Ṣé Nàìjíríà ò ṣe é tẹ́ báyìí? Burkina Faso gbéná wojú Nàìjíríà. Ọ̀rọ̀ jójú ẹ̀. Traoré nìyẹn o, Traoré Burkina Faso, ó sì sí plane ní Nàìjíríà, ó sì sí ẹ̀. Àwọn ọmọ ogun 11 náà, ó tún sì sí wọn. Hey! Wọ́n ní Nàìjíríà kọjá àyè wípé wọ́n wá gbójú òfurufú àwọn kọjá láì gbàṣẹ. Bọ̀ ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo ètò yìí. Ìyẹn ìkan. Now, First Lady Nàìjíríà, wọ́n kan gómìnà Ọ̀ṣun, ìyẹn Governor Adeleke, wọ́n kàn wọ́n lábùkù. Ṣe rí àbùkù yìí, àbùkù olóròǹbó tó ga ni. Ṣùgbọ́n Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú crew wọn, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ títa ọ̀rẹ́ náà tó gbéná wojú Nàìjíríà, tó seize plane Nàìjíríà, tó tún seize àwọn ọmọ ogun, ṣe rí pé nǹkan ti dójú ẹ̀ now? Ilé ń gbóná, Nàìjíríà lè sáré lọ tún lu ó ń lu ṣe, ilé tiwa ò sì dá. Alhaji Oríyọmí kan tiẹ̀ sọ nǹkan kan bí wọ́n ní ọmọ òwà ní òhò nílé lọ́mọ fi aṣọ bo ẹni ẹlẹ́ni ń ta. Ẹ̀yin èèyàn, ṣẹ́rẹ́ tó yìí, ètò tó wà interesting ni. Ẹ bá mi pín, ẹ jẹ́ kó jáde sí gbòòrò ayé dáadáa. Alhaji Oríyọmí Hamzat, mo gbóṣùbà káre fún yín. Wọ́n sọ ojú abẹ́ ń kó lórí ọ̀rọ̀ Traoré tó seize plane orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ ogun 11 pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó president Olúrẹ̀mí Tinubu àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó di pé 5 minutes tí mo fún ọ o. Ah, Nàìjíríà ó lágbára. Ẹ jẹ́ àjọ wo ètò rèé. Alhaji Oríyọmí Hamzat àti àwọn crew wọn, mo gbóṣùbà káre fún yín. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọ wo òun rèé o.
Jet wọ́n mọ̀ ní ẹ́sìsì jet Nàìjíríà bí kan.
Ìyá lọ sí.
Ní Burkina Faso.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ó gba ìwọ air space wọn without authority because ó ti infringe lórí sovereignty wọn nìyẹn.
Ah.
Yeah, that is it.
Kí ló dé tó ṣe láti ṣe bẹ́ẹ̀?
And then and then àwọn Burkina Faso gan, inú wọn ò ní dùn pé wọ́n tú àti èkú tó fẹ́ ṣẹlẹ̀ mẹ́ẹ̀ ṣe pé military ló wà ní Burkina Faso, so the government will not be happy pé Nigeria intervene, torí inú wọn ó dùn pé yíyà pọ̀.
Double Double standard ní Nàìjíríà.
Iyẹni iyẹni. So get it.
Bẹ́ẹ̀ ṣe gbà.
Báwo?
Ẹ ṣe US fẹ́ wá síbì àníkànmọ́ wà.
Àwọn ẹ̀jẹ̀ lọ bòmí.
Àwa sì lọ bẹ̀ wá fẹ́rẹ̀ gbèjà wọn. Nǹkan méjì ló mú lọ́wọ́.
Wọ́n pè wá ní o Wọ́n pè wá ní o. President ló pè, president ló bá tòun sọ̀rọ̀.
Bàbá, nǹkan méjì ló mú lọ́wọ́ o. Ẹ sọ ara yìí o. Burkina Faso lọ́njọ́ ní Benin náà tó fẹ́ lọ, ẹ mọ́ kó jàkárí wọ̀nyí ro Nàìjíríà, torí aṣọ green tẹ́ ń wọ́ kiri àwọn ọ̀fẹ́ ní Nàìjíríà, ẹ̀rù ó lè gbé àtọ̀fìà. Number one, number ó lè jẹ́ bẹ́ẹ̀, number one. Number two ni pé tó bá lè mú Nàìjíríà láti sọ pé àfẹ́ kámẹ́ríkà wà, táwa wá gbé plane wa, tá a lọ sí Benin, tá a ní pé kí ni double standard.
It's like
Number three ni pé wọ́n lọ síbi airspace yẹn, mi wá like nǹkan tán ṣe yẹn o, wípé wọ́n seize plane wa. Nàìjíríà ju level kan mọ́ seize plane wa lọ o. Reason jẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ role wa láfíríkà. We are playing a very, very dynamic role, and do not forget that all our foreign policy geared towards Africa. Àwa kọjá, Nàìjíríà kọjá ẹni tí wọ́n kàn déédéé seize plane. Ó yẹ kán tender apology.
No, wọn lè tender apology. Sherry, on diplomatic relations àti one of the functions of the ECOMOG and ECOWAS and especially the AU kan fúnra wọn, a rí i pé president yẹn ló call, no require Nigerian assistance. Are you getting it now?
Ṣé ní Benin?
Pé Ní Benin. And then the Nigerian has to, through the ECOWAS ni o, bí ECOMOG dáná pè wọ́n ni, you understand? Náà fi lọ, kò ń ṣe pé wọ́n lọ as a sovereign nation, wọ́n lọ sovereign nation míì.
Ẹ bọ́ wọ́n ṣe wá dé Burkina Faso.
Kò sẹ́ kọ́ ẹ ló yẹ pé bẹ́ẹ̀ wọ́n gbà.
Air space wọn ló gbà. Air space wọn ni.
Kò sẹ́ ECOMOG.
So then láti warn wọn pé look, they don't have a right for that air space because tán bá allow wọn to pass through the airspace, wọn lè gbàgbẹ́.
No. But ẹ máa gbọ́, Burkina Faso is too small.
Then Burkina Faso máa gbọ́ maybe too small.
Láti máa dárú plane dúró.
Kò sí plane tẹ́lẹ̀ dádúró.
No, wọ́n small.
Tàbálà kí Nàìjíríà kó gun lọ bá wọn gbà yẹn.
Ó small, ó dẹ̀ ní sovereignty.
Sovereign ní sovereignty wọn náà.
Ẹ máa gbọ́.
You cannot infringe on their sovereignty.
I am very clear about that, but what I am saying ni pé gbọ́, this is Nigeria o, you understand? Ẹ̀dá gbogbo orú wọn là ń jà fún pé káyé wọn lè dára o. You know what? No, yeah, gbogbo wọn là ń jà fún o. Gbogbo Africa ṣé ẹ máa fi Burkina Faso, ṣé wọ́n tọ̀ Ọ̀yọ́ State ni? Mi sọ pé wọn ò ṣe kí ni o, bọ́ ọ̀tẹ́jọ́ o, dẹ́dẹ̀ mi là o. Nigeria is a very great nation. Yes, I'm a patriotic person o. Nigeria is a great nation. Láti mọ seize plane wa, ah no, ẹ gbàgbé o.
Trump wanted to invade the terrorist hideout.
Adẹ̀láàfẹ́.
Nigeria was fuming. Now we invaded Benin. Define hypocrisy.
Ní náà ni double standard ni, double standard ni tí mò ń sọ náà nìyẹn, double standard ni.
Níta náà ṣe ọ̀dà.
Tẹ́lẹ̀ tá a ṣe ò dáa.
People, my people, better don land o. That Bajaj company from India don join body with Faithfit Ventures Ikorodu. Gather bring Bajaj company from India come Nigeria. E don land gbam for Ikorodu. Bajaj motorcycle and tricycle, upgraded Bajaj REAS, high performance superior power with 1 year warranty for Faithfit Ventures Ikorodu. Dem dey sell quality Bajaj Maruwa Okada with original part direct from India. Super expert engineer dey boku for ground wey go help you repair your Bajaj motorcycle and Maruwa. Their central workshop dey 16 Itokin Road, New Era Bus Stop, Parafa, Ikorodu. The main office dey for number 314 Lagos Road, opposite Majidun Ogolontobi RT. No fear, anywhere wey you dey, the mobile service go reach you for correct correct Bajaj product, sales, services and repair. Alele, call the number 0806 595 1415 or 0806 712 7709. Bajaj product sales, service and spare part at its best 24/7.
Bá bẹ́ẹ̀ràn wí.
Wọ́n ká sì bẹ́ràn náà wí, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, Burkina Faso wẹ́nu àti wọn dábìlẹ̀ wọn dó o.
Ah.
Wọ́n ní the content apology wọn. Ah.
Kí lẹ́ ṣe?
Tí nǹkan bá ṣe wọ́n bẹ̀ yẹn ní ìṣèbó wọn ń sábọ̀ àwọn àdàlọ́ kó ń jẹ kó nǹkan kan pàdé wọn ni. Ọmọ lásán lé fún fasọtọ rẹ ní wọn Nàìjíríà.
Ọmọ wà ní hòhò pásọtọ rẹ.
Tọrẹ ẹ̀, àwọn wo náà wọ́n ń kí bẹ́ẹ̀ gan?
Ẹ ti ní Nàìjíríà ni.
No, mo ti rò pé side kan bí mi.
Yeah.
Nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló yẹ. Ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi, ọba àwọn ọba, olúwa olúwa, ọba títí láyé, kò lè yí padà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ní bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀.
Màá jẹ́ ní 5 minutes. Oní ti tó báyìí.
Kò bẹ́ẹ̀. Títí ayé. Ṣé kí n má ṣe protocol? Tí ni má ṣe protocol?
Ó yẹ bẹ̀rẹ̀ sí í ṣe ó ti Àmà ni mo jẹ́.
Ok. Mo mọ.
Ẹ àbí ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí.
Ẹ jẹ́ ẹ ṣe.
Èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló yẹ. Ìwọ lọ́lọ́run mi, ìwọ ẹlẹ́dàá mi, ọba àwọn ọba, olúwa olúwa, ọba títí láyé, kò lè yí padà. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò ní bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀, kò bẹ́ẹ̀.
Màá jẹ́ ní 5 minutes. Oní ti tó báyìí.
Kò bẹ́ẹ̀. Títí ayé. Ṣé kí n má ṣe protocol? Tí ni má ṣe protocol?
Ó yẹ bẹ̀rẹ̀ sí í ṣe ó ti Àmà ni mo jẹ́.
Ok. Mo mọ.
Ó yá.
Mrs. Olúrẹ̀mí Tinubu, senator, ní ìgbésí tí wọ́n ṣe gbé ìgbésẹ̀ tó nǹkan tó ṣe yẹn, wọ́n rí Mr Governor fún.
Ẹrù bẹ́ẹ̀.
Yeah, wọ́n nídìí àti lọ bá governor láti mọ, he's a governor of a state, wọ́n nílò àti lọ bá governor láti ṣe nǹkan tó ṣe yẹn.
Wọ́n jọ ṣe senator at the same time ni o.
Ẹ̀yìn ẹ̀kọ́ wọ́n ti di governor sí. Kò sí office of the wife of the governor no constitution, kò sí ń bẹ̀. Ẹ mọ́ gbàgbé pé Ẹ mọ́ gbàgbé pé the same Rẹ̀mí Tinubu àti Bucknor Akérèlé, wọ́n ní tankongba yẹn o, nígbà tán jọ wà lẹ́kọ̀ọ́ tí Bucknor jẹ́ igbákejì President Tinubu ńgbà yẹn tí wọ́n fi jẹ́ governor.
Wọ́n fi ṣe já o.
Ṣẹ̀pọ̀n jọ ní kínní ìgbà ni wọ́n làwọn Afẹ́nifẹ́re ṣe meeting tí wọ́n sọ pé office of the wife of the governor kò sínú constitution, pé he is a deputy governor. That's number one. Number two, mo fàlà sí nǹkan kan lábẹ́nú tó jẹ́ ọ̀rọ̀ òṣèlú, máa kàn ra sọ́lá gidi gbọ́ pé preparation 2026 ló ṣẹlẹ̀. Ọjọ́ ìdákẹ́.
Ṣé bá wo governor rẹ́rìn o, ó mì pé ọ̀rọ̀ yẹn wọ́n fi ń ṣeré ni.
Ha. Demola ìbínú anywhere, Senator Demola ìbínú anywhere, wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣẹ́rí kínní kan wà, kò sí occasion tó ti bá.
Ẹ kú.
Dédé wòye o, ẹ̀yin èèyàn wa nílé. Orúkọ tèmi kò yí padà, Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú náà ni. Ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, ewé àti egbò la fi ń gbé egbògi oríṣiríṣi jáde fún ìmúláradá àwọn èèyàn. Ìṣòro bíi arthritis, arthritis ó kó oríṣiríṣi: rheumatoid arthritis, osteoarthritis, sciatic arthritis. Bó ṣe ń ṣe nílé ìyàtọ̀ síra. Ẹlòmíì á máa nírora láti bàdí títí dẹ́sẹ̀, ẹlòmíì orúnkún ló ti máa nírora yìí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ ló máa wú, kò ní lè fọ́ọ̀dì ọmọ ọwọ́ ẹ̀ báyìí, ẹlòmíì ọrùn ọwọ́, gbogbo ibi tó bá ti ń jẹ́ ríkèríkè nínú ara ló ti máa ń ṣe ni. Ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀ tàbí bẹ̀rẹ̀ kírun. Ìṣòro yìí tó bá ti dé, ó ti dé náà nìyẹn. Ṣùgbọ́n ewé àti egbò láti bá ó wà láti bá àbójútó ní iléeṣẹ́ wa. Bákan náà ni àwọn èèyàn tó ní ìṣòro yìí tí à ń pè ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ní hepatitis. Ìṣòro yìí tó bá ti dé bá ni, ó lè fà kínú máa wú, ó lè fà kójú máa yẹ́lò, ó lè fà kára máa kó, kára máa wó ni. Gbogbo ọ̀nà tó bá gbà dé, ẹ yọjú sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tàbí kẹ́ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tó ń ròlù ní abẹ́ kínní. Tí ẹ bá ṣọ́ra, tí ìṣòro hepatitis bá pẹ́, ẹ mọ̀ pé oríṣiríṣi ìṣòro ló lè dé bá ẹ̀yà ara wa tí à ń pè ní liver. Èèyàn lè ní liver cirrhosis, ó lè ní ìṣòro inú ẹ̀dọ̀ míì tó lè fa ìdààmú fún. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Bákan náà ní prostate enlargement. Prostate enlargement yìí, àwọn ọkùnrin ló máa ń sábà ní. Ọkùnrin tó lé láti ọmọ 40 ọdún lọ sókè ló máa ń ní prostate enlargement. Ó lè fà á kéèyàn máa tọ̀ léra wọn léra wọn, ó dẹ̀ lè fà á kélòmíì kò má rí tọ̀tọ̀. Àmì méjì tó máa ń mú wá nìyẹn. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ ìyá ti máa jábọ́. Tó bá ń ṣe yín bẹ́ẹ̀, kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà, àwọn obìnrin míì náà lè máa tọ̀ léraléra, kó jẹ́ pé ohun tó fa ìtọ̀ léraléra wọn, bladder weakness ni àbí bladder infection. Àwọn míì kan tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ ìyá ti máa jábọ́. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Bákan náà ni àwọn ọkùnrin tó ní ìpèníjà nínú ilé, tó jẹ́ pé nígbà tó yẹ kán ṣe ojúṣe wọn nínú ilé, pépà náà máa ń kà. Ẹ gbé pépà sílẹ̀, ẹ ṣe ojúṣe yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bóyá weak erection lẹ́ní ni àbí premature ejaculation, ẹ kàn sí wa. Ewé àti egbò wà láti bá yín tún ara yín yẹn ṣe. Oríṣiríṣi ìṣòro ló lè máa dà wá láàmú, bí ìfúnpá gíga, bí ṣúgà pọ̀, ẹlòmíì ara títa ni tí gbogbo ara máa ta, tó lè jẹ́ damage nerves. Ẹ kàn sí iléeṣẹ́ wa. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 08033034777, 08033034777. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp pẹ̀lú nọ́mbà yìí. Bóyá ẹ wà ní US ni, ẹ wà ní Canada ni, ẹ wà ní UK ni, Germany ni, wherever you are, gbogbo ibẹ̀ ló gbogbo wa máa ń dé. Àlàáfíà lójú o.
Ara àwọn òkọrin méjì kan, orin tán kọ yìí, èmi nìkan lóye gan ṣẹ̀ tún wọlé ni. Èmi kan sára sọ Ọlọ́run ọba wọn kọ, wọn dẹ̀ kọ the first one tán kọ yẹn, wọ́n tún ṣẹ̀ mú ilé ìwọlé ni. Kò dẹ̀ síbi tán wà lóòótọ́, wọ́n mọ̀ fẹ́ fi bí ìjọ ìhàn kan sáà ṣeré. Àwọn náà wà mọ reason náà fi yin bàbá pẹ̀lú nǹkan tán sọ bọ̀ fún ìyàwó president láti dìde láti lọ bá wọn pé kan stop ẹ̀ pàdánù fún wọn time ń sìn pé mo fún ní ìṣẹ́jú 5 kẹfì, èmi mọ̀ ní ìyàwó.
Ìyá gbogbo wa. Ọ̀rọ̀ yẹn náà ló jẹ́ kí n wò pé bóyá bàbá ìyàwó president wọn mí nẹ̀ pé wọ́n.
Ẹ nà ẹ rò bẹ́ẹ̀ wọ́n fẹ́ play kìíní ẹ̀, ṣùgbọ́n dídè tán dìde attack ni. Then kìíní kan yà. Anyway, that is ohun kíkọ́ ó yà mí lẹ́nu torí wọ́n ní wọ́n fi wọ́n joyè ń bẹ̀ ni and he's a pastor. Pastor ń gba oyè ní gbòòrò.
Ah, ẹ já má lọ bẹ̀.
The issue of faith kan nìkan tá à ń sọ yìí.
Ẹ náà ló jẹ́ kí n máa dúró pé.
Pásítọ̀ ń jọba náà, ó dẹ̀ ní pásítọ̀ ń gboyè ń gbòòrò.
Ẹ mọ̀.
Pásítọ̀ ń jọba.
Ẹ mọ̀
Tọ́bọ̀ bá kẹ́yìn ní kẹ́ ẹ sọ.
Ìmáàmù ń jọba. Tọ́bọ̀ bá káyìn ní kó sọ. Báwo ló ní pásítọ̀ ń jọba ń jọba bẹ́ẹ̀ náà?
Àìjọba ní
Ní pásítọ̀ kì í ṣe politics, ìmáàmù ń ṣe politics. Ọ̀nà ní gbogbo ẹ fi dìbò ti dì í.
Pásítọ̀ ni ó sì mọ, politician ni ó sì mọ darí wọn.
Onímọ̀ darí ìmáàmù, onímọ̀ darí pásítọ̀.
So
Please, let's leave religion out of this issue. Ṣe nígbà tí mo rí i, I see it as a friendly call pé ó yá, ó yá, ó yá, ètò ìṣe yẹn ti tó. Ah, èmi nìyá gbogbo yín o. I saw it as a friendly call, but when ìgbà tí mo brood further, when I brooded further on this, mo kàn rí pé it's not that it's bad, mo kàn rí pé it's inappropriate. So you understand? I saw it as inappropriate and a slight on the personality of the Of Mr.
Mr. Governor.
Governor, because Mr. Governor ni chief host bẹ́ẹ̀. Àwọn náà pe gbogbo everybody wa, even though torí mama Tinubu ni everybody fi wà bẹ́ẹ̀ tán fẹ́ joyè. Are you getting what I'm saying?
No, torí wọn kọ́.
Irọ́, kì í ṣe torí wọn o.
Àwọn náà fẹ́ fi joyè.
Ẹlòmíì náà joyè.
Torí
Ẹlòmíì náà joyè, àwọn tó joyè pọ̀. Àwọn àwọn kan wá nítorí tiwọn náà.
Ẹ wọ́n ṣe kálukú máa kára wọn wá ní o, kálukú wà nkàrà ni o.
And, And And
Kálukú àǹkárá.
Kálukú wà nkàrà rẹ̀ wá ní o. Ah.
And for her to be part of àwọn tó fẹ́ dá lé oyè, oyè wọn náà fún wọn jẹ?
Mi ìrántí o. Ẹ̀yin náà, Ó kò wà nù
Yèyé yèyé nǹkan kan náà.
Oòduà.
pépà, wọ́n ti kí wọn láàárọ̀ yìí.
Yèyé.
Ok, wọ́n kí wọn.
Wọ́n ti kí wọn láàárọ̀.
Bóyá ṣe fi sọ náà nù pé àwọn nìyá
Ẹ wọ́n yèyé odò àwùrọ̀, àwọn oníyà everybody ń sìn.
Ẹ má sọ̀rọ̀ lọ.
So the mo kàn rí as a little bit slighting for the governor
Kò kò múnádóko.
because Ẹ rí i pé ọ́fíìsì tó tún hold mẹ́ẹ̀, ẹ rí kíní table tó mọ́ ń gbé síwájú yẹn, wọ́n kọ the Ọ̀ṣun, the governor of Ọ̀ṣun state, nǹkan kan náà kọ síbẹ̀.
Sílì gómìnà
I think that office will have been highly respected because it's the chief host in that place, is the state, and ìṣẹ́jú mélòó náà fẹ́ lò láti fi kọrin.
Yèyé aṣíwájú gbogbo ilẹ̀ Yorùbá.
Àwọn tó dẹ̀ sọ Yèyé aṣíwájú. Ìgbà tó náà sọ pé èmi nìkan ló yé, kò lè yé ẹnìkan kan, ó lè jẹ́ pé torí tiwọn náà fi ń kọrin yẹn wípé àwọn bá wọn yọ̀. So I think governor ò bínú náà.
Wọn náà wọn bínú.
Wọn ò bínú.
Wọ́n sọ̀rọ̀ kan,
Wọ́n show annoyance.
Wọ́n sọ̀rọ̀ kan, wọ́n ní pé ṣé káwọn máa ṣe protocol.
Wọ́n tún béèrè náà nìyẹn, béèrè nìyẹn pé ṣé kí n fẹ́ kan dágbẹ́nu dákẹ́?
Irọ́ ibi ó lákọ̀
No, ṣé kí n fẹ́ kan gbẹ́nu dákẹ́ nìyẹn? Ṣé kí n fẹ́ kan dákẹ́ ìpè wọn ní sẹ́ẹ̀fẹ́ mi, ṣé n fẹ́ kan gbẹ́nu dákẹ́ ni?
Ṣé ẹ fẹ́ mi? Ó kẹ́ dúró ṣé kí n má ṣe protocol, ẹjẹ́ àtúndélẹ̀.
Máa gbọ́, máa gbọ́, ṣé kí n fẹ́ kan gbé ẹnu dákẹ́?
Pé ìwà tẹ́ wù very unruly o, kò yẹ kẹ́.
Wọn sọ bẹ́ẹ̀. Don't say that to the governor.
Èyí tí wọ́n sọ
Ntí governor sọ kọ́ yẹn. What the governor say, ẹ jẹ́ kí n interpret tí governor sọ, ó yé wa o.
ṣé kí n má
Ok.
Ṣe understand? Ntí governor sọ ni wípé ṣé kí n má ṣẹ̀tọ́ mi, ṣé ipò mi ò débi tí mo ń sọ̀rọ̀ dé yìí ni, ṣé kò yẹ kí n wà níbi tí mo wà yìí?
Àbí ìbọ̀dọ̀ báwọn èèyàn mi ṣeré.
Àbí orin tí mò ń kọ lòdì sí n tá à ń ṣe?
Àbó lè rajù fún mi láti dúpẹ́.
Ṣe understand? So nǹkan tí governor sọ o is not bad, but tí governor bá ti rí pé nǹkan tí you cannot cry more than the bereaved. Ṣe understand? Tí governor wá rí pé nǹkan tí ya mama Tinubu tí wọ́n sọ Jẹ́ kí n gbọ́ràn, my friend.
Wọ́n angrily làwọn dìde o. Angrily wọ́n dìde.
Jẹ́ n gbọ́ràn, my friend. Ta ló dìde angrily?
Àwọn mummy.
Ok, orí bá ti dìde.
Àwọn mummy.
No, Wọ́n dìde angrily, wọ́n dìde in haste.
wọ́n dìde wúyà lójijì.
You understand? She stood up in haste.
Láti lọ lé gómìnà kú.
No.
No, kí ni ó fa haste inú ọ̀rọ̀ yìí láti lé gómìnà
Haste ni pé ọ máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Láti lé gómìnà.
Ẹ farabalẹ̀ o.
Ẹ fi balẹ̀ o.
She stood up in haste. Ṣé n gbọ́? Láti limit ọ̀rọ̀ tí gómìnà fẹ́ sọ.
Can you imagine? Ṣé wọn insult wọn bẹ́ẹ̀?
Láti mọ̀ jẹ́ ká sọ̀rọ̀ jù. Insult kọ́. It's not an insult, it's intimidation ni.
Insult. It is it.
Ṣé insult ni intimidation?
Ṣé a lè pè ní embarrassment náà?
It's the highest point of embarrassment.
Tàbí Ṣé wọn harass wọn bẹ́ẹ̀?
Kò ń ṣe embarrassment. Highest point of embarrassment.
Ṣé wọn harass wọn bẹ́ẹ̀?
No, kò ń ṣe harassment. Hmm? Ṣe ẹ gẹ́ẹ̀tì àtọkùn?
Bàbá.
Àwọn gbogbo tí a sọ mọ̀ ń gbọ́.
Ìlú 2026 ni wọ́n lù sílẹ̀ yẹn.
Kò sí ìlú kankan tán lù mẹ́ẹ̀.
Ìlú 2026 Bàbá, ìlú 2026 ni ìyàwó president dọ́gbọ́n lù yẹn.
Dòdò àti àró ló wà mẹ́ẹ̀.
Ìlú 2026 Aha, ìlú ó fi hàn pé now you made me to remember something.
Ṣé pé kó wà sẹ́gbẹ́ wa ló ń sọ?
Ìyàwó president wà lára àwọn tán bẹ́gi dí ọ̀nà Senator Demola tán jẹ́ wa kan wá sí APC.
Ah, ẹ kàn rò ó kàn sọ bẹ́ẹ̀ ni.
No, but my my opinion.
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o, ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o.
Your opinion.
My opinion, wọ́n wà lára tó bẹ́gi
Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni o. Wà á ní mo rò bẹ́ẹ̀, ò ní ló wà. You are saying it in the affirmative.
Mo ní my opinion. Mo ti kọ́kọ́ fìyẹn síwájú. Ẹ ṣe bẹ́ẹ̀ yé mi àtẹ̀yìn ni wọ́n wà lára tó gégi dí ọ̀nà tí wọn ò jẹ́ kán ráàyè wá.
Ẹ jẹ́ ká sọ pé níbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, orin tí Adémọ́lá Adélékè sọ ni pé aṣíwájú, on your mandate we shall stand.
Màmá ò ní sọ anything.
On your mandate we shall stand.
Ìyá gbogbo Oòduà ò ní sọ yẹn, wọn inú wọn
Ṣé wọ́n á jẹ́ wọn kọ́ délé àbí wọ́n á lọ stop wọn?
Wọn ní stop wọn.
Ṣe rí, on your mandate we shall stand.
Tó ṣeé ṣe.
Ṣé ń gbọ́?
Kò fit inú occasion àbí?
No, máa gbọ́ ohun tí mo ń sọ.
Balẹ̀ gbogbo àwọn tí kò sí o.
On your mandate we shall stand. Lójú ọ̀pọ̀lọpọ̀ míì, ó lágbára ju Olúwa ìwọ ló tọ́ o. Olúwa ìwọ ló tọ́ o.
Yes, so bẹ́ẹ̀ ló mi ò ṣe rí.
Olúwa ìwọ ló tọ́ láti gba gbogbo gbogbo. On your mandate we shall stand to some people is more reasonable than orin mi o.
On your mandate we shall stand to some people is more acceptable. It depends on individual and your interest. Everything about life is about interest. Jẹ́ get anything? Àwọn kápọ̀ your mandate we shall stand níbẹ̀ yẹn, wọ́n á ní ká Constanza mẹ́ta sí ni. Everybody àdé tún dìde. Ṣe get ẹ̀ tí mo sọ sí?
Ǹjẹ́ àbùkù tó bá kan gómìnà, ọkàn family ẹ̀ ní àbọ̀kan ọkàn ìpínlẹ̀ tó ń sojú tó ti jẹ gómìnà lé lórí?
No, ṣẹ́rí o fẹ́ sọ̀rọ̀.
Àwa ni wọ́n insult yẹn.
Ẹ̀yin
Ẹ̀yin wo?
Entire Ọ̀ṣun State pẹ̀lú nǹkan tán ṣe. Yà, àwa ni wọ́n insult yẹn. Tẹ́ bá ti lè sọ ohun tí ò dá sí governor wa, àwa lẹ̀ ń ridicule nìyẹn. Àwa náà ridicule, wọ́n ridicule everybody, both low and high.
Ẹ jẹ́ àwò báyìí. Ẹ jẹ́ àwò báyìí.
Ẹ wá ọ̀rọ̀ tẹ́ wá sọ pé Olúwa ìwọ ló tọ́ àti on your mandate we stand. Ọlọ́run ṣe àpé ojú látẹ̀fà lè jòká tó tẹ́ni ọwọ́ gẹ́gẹ́ ní sísíwájú jó. A lè sọ bóyá ojú mọ̀mọ́ gan le ní gbogbo period yẹn tá a láyé wò pé à tọ́ Ọlọ́run kó forin sí pé kókó wá gba gbogbo ògo lónìí, bóyá yẹn gan ló fa tó ní wọ́n yín sábà kọ́ gba gbogbo ògo o.
Wọ́n kọ.
Wọ́n sábà ọ̀tọ̀ orin méjì yẹn náà, àwa kan sára àti the other one.
Wọ́n kọ́ gba gbogbo ògo.
Wọ́n sọ pé kí orin wo ni wọ́n sọ.
Wọ́n ní ẹnìkan ní pé ká lọ wo fídíò yẹn pé wọ́n Her Excellency, pé wọ́n respect Governor Adeleke nígbà sọ pé ẹ ni wọ́n lò fún wọn.
Ẹjọ́ ta ló sọ̀rọ̀ yẹn?
Àwọn èèyàn.
Ṣé ọ ni Ṣé ọ ni wọ́n
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Mo mọ ẹnìkan ṣé ń gbọ́ bọ̀dẹ́ máa gbọ́.
Ṣé ní ti àbí
Bọ̀dẹ́ gbé oúnjẹ, ah, Bàtúndé, ẹ ti ṣiṣẹ́ o.
Ẹ normal o. Ọ̀pọ̀ èèyàn pọ̀ báwo ni kò mọ sáré tẹ̀lé ọ lẹ́yìn.
Ẹ normal o, Bàtúndé, ẹ gbádùn o.
Respect síwájú.
But to me, I think mama gbogbo wọn ni ìyàwó president.
Ẹ ibi tí ìyàwó president sọ pé Mo kàn ń wò ni pé Báwo,
Mama everybody ni. Mama everybody ni. A lè judge wọn, cordiality wà ń bẹ.
Ẹ mo kàn ń wò pé that program, èèyàn ní láti béèrè pé ta ni MC ní program yẹn.
Kò sí mbẹ̀. A nídìí àti béèrè because màmá gan ti ṣe MC báwọn.
Eh?
MC ló yẹ kó lọ bá gómìnà pé we are very sorry, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tètè ṣe nǹkan tí a ṣe.
We give you 5 minutes.
Ẹ bọ̀ màmá gan lẹ́mc ṣáwọn náà tó lẹ́mc ẹ̀yìn lọ ta lẹ́mc jọ yẹn.
Ọjọ́ yẹn kọ́ ni tọ̀dọ̀ wa.
Kì í ṣe ni ok.
Wọ́n làwọn fún wọn ní 5 minutes.
Ọmọ tó ṣẹlẹ̀.
Ẹ màmá ni MC.
Ọmọ tó ṣẹlẹ̀.
Wọ́n àwọn ni ah ooo.
Ọmọ tó ṣẹlẹ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àwọn kọ́ ni MC. Ẹ máa gbọ́, power corrupts power.
And absolute power corrupts.
Absolute power corrupts absolutely. You see, when you have a clog of powers at play, the absolutism use of power ó máa corrupt, ó máa wọlé.
Yóò wọlé.
Are you getting what I'm saying now?
Road tán fún yẹn yóò fẹ́
No overplay because you want to exercise and take undue advantage.
Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ ká dá mi mọ̀ pé mo wà lórí seat.
So you understand? But to me, I think the governor is a very gentleman.
Àwọn jẹ no, truly.
Gentleman.
Ẹ bọ̀.
Kẹ́pẹ́ wọn governor, kí ló ṣe?
Èmi ò mọ̀ kọrin lọ́dẹ̀ mi ni tòró dìgbà bá kọrin tán kí n tó sọ ogun nǹkan tí.
Wọ́n á pa mic mẹ́ lẹ́nu.
Ẹ no, MC lè pa MC lè n kò ṣe pa àwọn MC wọ́n lè.
Ní state yẹn.
Alẹ́ MC lágbára àti pa.
Àwọn ṣe MC, wọ́n ṣe MC, Wọn kì í ṣe MC.
Àwọn MC. Àwọn MC jọ yẹn.
No.
Aláwọn ní.
Ìjọ
Wọ́n ẹni tí máa fún yàn nǹkan méjì ló lè fún yín ní time. Ẹni tí ń ṣènáwó wọn sì ráàyè ẹ̀rọ pẹ̀lú bá búrẹ́sì fọmọ bẹ́ẹ̀ o, àwọn ọmọ sunkún bẹ́ẹ̀ bá kó nǹkan lé lọ ìní onínáwó máa ṣe kiri ìgboro, ṣùgbọ́n irú àwọn self appointed.
Even MC ò kì í sọ̀rọ̀ pé mo fún 5 minutes, MC máa kọ́ sínú sheet of paper.
Àwọn ò ní bá ṣe rí pen lọ́wọ́ wọn ni.
No, mo ní MC máa kọ́ sínú sheet of paper.
Àwọn ti MC tó bá mú pen lọ́wọ́.
I think what mama, I think the best thing mama could have done is to come out and anything so Send it mo if even he wants to say it in an organized, wọ́n lè kọ́ kọ́kọ́ fún MC, wọ́n fún MC lọ́wọ́ pé ẹ má jẹ́ kán pẹ́ lórí kìíní.
No one lè kọ́. In an organized Wọ́n wá fi Mi rí bí MC ti kọ́ nǹkan fẹ́.
Mọ̀ gbọ́, MC máa wọ́n máa ń kọ́ MC nǹkan MC Ẹ MC kọ́ ni wọ́n o.
MC ó kọ́ nǹkan fún MC.
Wọ́n wá educate ni.
Wọ́n wá adjudicate.
Orin ti tó.
Orin yẹn ti tó.
How many page ní script yín ṣe ní?
Must you ask me that question? Kí ni reason tẹ̀ ṣe Page mi mo kó wá?
How many?
Page script yín.
Kí ni reason tẹ̀ ṣe bí mi kí n tí?
Wọ́n dẹ̀ fi hàn wọ́n ní orin ti tó. I give you 5 minutes. Ṣé kí n má ṣe protocol?
Ẹ̀dẹ̀ ni wọ́n ṣe.
Ṣé kí n má ṣe protocol?
Ẹ̀sìn ni wọ́n ṣe.
Ẹ máa ṣe, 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 ẹ máa ṣe. I give you 5 minutes.
Ẹ̀sìn ni wọ́n yín sọ́ọ̀tì wọn ẹlẹ́dẹ̀ ìfẹ́ ni wọ́n pè èdè ìfẹ́ kọ́.
Èdè ìfẹ́ ni.
Ní kíni?
It's love.
Wọ́n ti harass gómìnà bá ń tètè.
Tẹ́mi àti ẹ bá close nísìn. Ṣé o pé gbà mí familiarity ó máa ń bring contempt.
Yes, bẹ́ẹ̀ni.
Okay, but mi ò rí familiarity kankan bẹ́ẹ̀ náà.
No,
But the point I'm saying ni pé Chief Adeleke, no, Governor Adeleke.
Aṣíwájú.
Aṣíwájú.
Aṣíwájú Adeleke.
Adeleke is the host in that place.
Ẹ, àwọn ni host, yes. Àwọn ni host.
He must be accorded the right of the host.
Ó yẹ ká fún wọn gbogbo time láti lè sọ̀rọ̀ jáde.
Okay, tí mo sọ is the host. Bí wọ́n dẹ̀ ti ní premonition pé bí speech tó fẹ́ gùn yẹn bí wọ́n ti ha fún gbogbo àwọn èèyàn tó rí pé yóò tó ta
Àní láti
He's the host and governor of the state.
And governor of the state.
Wọ́n
If you are not comfortable, you can go.
Bẹ́ẹ̀ni.
He has the floor.
That is it.
Don't dictate for him.
Máa gbọ́. Máa gbọ́, máa gbọ́.
Báwo lẹ ṣe máa sọ
Ah, ó dáhùn sọ kan pé
Ó lè kọrin nìkan kó kú òun bẹ́ẹ̀.
Ó lè ṣe.
You don't have the right to go and interrupt him.
No, torí pé wọ́n gentle ni.
The governor of the state.
Sincerely yours.
Máa gbọ́.
Governor Biola Ajimobi, ẹ kò sẹ́ni tí ó sọ fún nǹkan bẹ́ẹ̀ fún wọn. Even Baba Kabiru.
It's a social event.
Social event ni.
Anything lè
Ah, ibo ló ti wá fẹ́ kọrin tí ò bá kọrin bẹ́ẹ̀?
Lóbi ilé.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Nígbà tí ẹ sọ pé tí wọ́n bá kọ mandate, ṣé wọ́n stop wọn?
Wọ́n lè stop wọn.
Wọn ní stop wọn. Ṣe let's call a spade a spade in this place.
Ah, ah.
Ẹ, ọ̀rọ̀ yìí tóbi tóbi o.
Ká má fọ ká fọ bẹ́ẹ̀ bù.
Ká fọ bẹ́ẹ̀ bù o.
Èmi sọ pé 2026 ló wà.
Farabalẹ̀ o. Mi ò tiẹ̀ mọ̀ nípa 2026, but what I know presently ó ní pé what is wrong is wrong, what is not acceptable is not acceptable.
Èmi mọ̀ Ọmọ o.
I think as the governor of the state of Osun State, who is the host and the governor, he should be accorded a lot of respect in that place. I think it's out of place for anybody, I'm saying anybody, to go to governor and tell him pé má kọrin mọ́. Is harass, is a high point of harassment ni.
Ẹ̀dùn pastor, there's a question.
Máa gbọ́. High point of harassment.
Ní Security governor wà nígbà tẹ́ni ẹ wá bá wọn.
Security.
Ah, first lady.
Ẹ rí ibi tí Everybody ṣé lè lọ meet governor.
First lady sọ̀rọ̀. Ṣe àpapọ̀lọpọ̀ tí first lady báwọn bí kàwọn governor mọ̀ ń dìde.
Wọ́n gbọ́dọ̀ dìde.
Ah, ah, ìyá gbogbo wọn.
President náà pọ́nlé. Yes na.
President náà pọ́nlé.
President náà pọ́nlé. No, àwọn ẹsẹ̀ gómìnà kankan tẹ̀ sọ, àwọn security wọn lè débi tán jọ wà yẹn. Wọn lè débi tán jọ wà yẹn. Ṣé tí bá wà bẹ́ẹ̀, ṣé wọ́n Ṣé wọ́n stop first lady ni?
Wọ́n dúró sẹ́yìn, wọ́n dúró sẹ́yìn.
What are you saying?
Ó dẹ̀ dùn mí pé ọ̀rọ̀ kan wà kò ṣeé sọ lórí.
Ẹ mọ̀ sọ.
Kó gbọ́ mi, kó gbọ́ mi títí láí.
Ṣé wọ́n ṣe sọ ẹgbẹ́ mi?
Gbọ́ mi títí láí.
Ẹnìkan lọ bá ọba kan, ẹni tó lọ bá ọba wọ́n wá sọ̀rọ̀ dé level kan, ọba wa rẹ́rìn, wọ́n wá fọwọ́ gbá ẹni yẹn báyìí, wọ́n cock ìbọn straight ahead ni, wọ́n sójà cock ìbọn ni.
Ìtàn burúkú bẹ̀rẹ̀ ni.
Ẹni tó sọ fún mi ó mọ̀ gbọ́n sí, wọ́n cock ìbọn directly ni pé, "What do you mean? Don't you know he is a general?" Yes, ọba kékeré mọ̀, but ẹ jẹ́ ká kúrò ń bẹ̀. Kò dáa. Èmi ṣá, èmi ò like nǹkan tán ṣe yẹn láti insult governor, ṣùgbọ́n ó dá mi lójú pé
Ṣé rí jurisdiction wa o? Fẹ́mi, let me say this. Let me say this, jurisdiction wa gan o, and tí ẹ bá dẹ̀ kọjá èèyàn ní jurisdiction tí ò ń ṣe tèèyàn is out of place. Mo rántí ayé ìgbà àti Sanwó-Olú, ìyàwó Sanwó-Olú, tó yẹ pé priest nínú ó fẹ́ fún wọn lóúnjẹ alẹ́ Olúwa.
Ó dẹ̀ gbáwájú kótó.
Ó dẹ̀ gbáwájú kòtò. Normally, even beyond ìyàwó priest náà kọ́ máa ń fún ní oúnjẹ alẹ́ Olúwa inú jurisdiction yẹn, ṣùgbọ́n ìyàwó Sanwó-Olú, ó dà pé sack priest yẹn ẹ pé torí pé kò kọ́kọ́ fún even sọtẹ kò kọ́kọ́ fún ní oúnjẹ alẹ́ Olúwa. And normally ìyàwó priest wọ́n kọ́kọ́ fún ní oúnjẹ alẹ́ Olúwa. Ṣé rí pé ńgbà míì abnormal use of power ó pọ̀ lọ́dọ̀ àwọn tó bá fi pé wọ́n ti abrogate power fún.
Bóyá kò
Ó ti ẹnì kan ló ti ń gbóúnjẹ yẹn, ó ti mí ìnẹ̀ nínà sọ́yìn ló ti ń gbóúnjẹ alẹ́ Olúwa ni. No matter how highly place, no matter how highly place you are, tí priest bá wà wájú, ìyàwó priest ni ó kọ́kọ́ lọ gba oúnjẹ alẹ́ Olúwa káwọn èèyàn yòókù tó tó.
Tó síbẹ̀ bóyá wọn ò
But the prerogative right of the priest ni láti kọ́kọ́ ní bóyá àtìyàwó priest àti ìyàwó gómìnà kan jọ máa bọ̀, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀.
Ṣe pé ìyàwó gómìnà sọ nínú church ìjọ ẹ̀fọn òun senior ìyàwó.
Àwọn méjì. Ẹ wọ́n lè ní ká méjì máa bọ̀.
Ẹnìkan mọ̀ níyàwó à ń bọ̀ dé ni.
Àǹbọ̀dé náà ni ìyàwó àǹbẹ náà ti ṣubú, àǹbọ̀dé ní ṣe gẹ́tẹ̀.
Ìyàwó Àǹbọ̀dé ni, sorry, ìyàwó Àǹbọ̀dé, sorry, ìyàwó Àǹbọ̀dé ni.
Òun fẹ́ kán mọ̀ pé, ah, be the wife of the governor.
Ẹ ọwọ́ afẹ́lòmí ló ń jalè Olúwa before èmi jurisdiction kìíní dẹ̀ ní priest yẹn ni.
Wọ́n ń tàka sí priest. Tàka sí priest.
Anyway, n tó matter ni pé public event ni, public, ó dẹ̀ ṣẹlẹ̀ publicly ni.
Bàbá wọn fẹ́ governor mọ́ ní nǹkan tí wọ́n ṣe yẹn.
Ah, ah, eh.
Wọ́n fẹ́ governor mọ́ ní on your mandate we stand by aunty kan dìde.
A lè
A lè sọ yẹn o.
A lè
Kò sí ká lè interpret.
A lè conclude. A lè conclude o.
Kò sí ká lè interpret nínú.
Àdèmọ̀ bójú ṣe ń kán wọn tó lọ́jọ́ yẹn.
Ẹ bá tí wàá wábi ayẹyẹ ńgbà yẹn.
Àdèmọ̀ bójú ṣe ń kán wọn
Ẹ lè wábi ayẹyẹ. Lẹ́yìn lẹ fẹ́ joyè, ẹ̀yin náà wá yẹ sí.
It's alright, it's alright.
Ó dùn wá o.
A lè rí pé gómìnà rẹ́rìn.
Ẹ̀rín
Ó sọ pé ó tẹ́ wọn lọ́rùn. Ó sọ pé wọ́n jọ jẹ́ aláwàdà.
Bẹ́ẹ̀ni.
Interpret ẹ̀rín yẹn bẹ́ẹ̀ yẹn.
Sọ pé wọ́n lè sọ fún ẹ̀sìn pé Fẹ́mi jọ rọ̀ṣẹ̀ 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 àní time.
Ṣe pé tí mo lè rẹ́rìn yàn kí kò mí ìpinnu mi wọ́n wá nǹkan tí màá là mọ́ ẹ lórí ni.
Wọ́n lè jọ jẹ́ aláwàdà, ṣùgbọ́n ìta wa sọ ni pé
Public show yẹn dáa.
Èèyàn mélòó ni wọ́n sọ fún pé aláwàdà làwọn?
It's a show of shame.
Ẹ tó sáà sáà.
It's a show of shame.
Èèyàn mélòó ni wọ́n fẹ́ sọ fún?
Body language àtọ́jú wọn a lè interpret ẹ̀ pé báyìí ni.
It's a show of shame. Tọ́mọ̀tì ẹ̀fẹ́ sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀, wọ́n lè kọ́ nínú ìwé kan fi rán wọn.
Ẹ ká fi wọn tẹ̀ ní ẹni kò sẹ́.
Ẹgbẹ́ máa gbọ́.
Ẹ̀tọ́ lè fi rán wa.
Dear governor, ẹ̀tọ́ ìfọ̀rọ̀, dear governor, please, please make haste to ṣe get ẹ̀ please make haste to so that we don't spend much time.
Ta ni wọ́n fi Please, I'm going somewhere, ẹ jọ̀ọ́. Ká pé wọ́n hug wọn pé iṣẹ́ ìpàdé ìgbà tó sọ̀tọ̀ tọ́jọ́ lẹ́yìn táwọn gan ni pé ọ̀rọ̀.
Wọ́n àtúnlẹ̀ ó wọ́n sì àwọn ó di wọn bẹ̀ wọ́n.
Kí wọ́n tún máa hug mẹ́rin.
Agbóru.
No, ẹ understand nǹkan tí mo sọ.
Ẹ̀yin náà understand wa.
Kò sí ẹ̀ tí Fẹ́mi ò lè hug tiẹ̀.
Ẹ̀yin náà understand.
Láti mọ̀ pé dé ìfẹ́ ni o, wọ́n lè part wọn lẹ́yìn. Wọ́n lè
Ṣe rí gbogbo tí wọ́n sọ yẹn, ẹ wo nǹkan kan nínú fídíò yẹn o.
Ok, mọ̀mọ́ òjókòó lẹ́lẹ́kejì.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn gan kọ́ ló matter. 5 minutes yẹn kọ́ ló matter o. Bọ́ bá ṣe padà tán tán padà lẹ́lẹ́kejì.
Ẹ wẹ́ni tí mo sọ sọ̀rọ̀ tuntun.
Ẹ já wò, bàbá yẹn kọrin yẹn lọ, ó fẹ́ land náà wá, ó dẹ̀ pause, ó wá land orin tó ń kọrin yẹn lọ, wọ́n tún padà bẹ́ẹ̀ ṣe padà yẹn ní ká wò.
Ẹ tí mo ẹ jẹ́ ti gẹ̀ẹ́tẹ̀ ah.
Pé láti ti rán wọn létí ni.
Èdè fẹ́ ò sínú rán wọn létí, àwọn jẹ́ MC.
Ṣé ẹni bọ́n ti rọra sọ̀rọ̀ gently?
Wọ́n sọ gently o, wọ́n sọ fún wọn ni wọ́n sọ pé kàǹkà tó ka ẹ̀ kan fún. I give you 5 minutes ẹ ti.
Ẹ mọ̀ wò.
Wọ́n mà náwó.
Wọ́n ṣe ká àwò.
Ẹ gbogbo yẹn ò tí ì nítumọ̀.
Ẹ wo ẹ wo, ó padà sí o, ó padà sí o, abẹ́ ní ò lọ́rọ̀ gbọ́ ní.
Máa nítumọ̀. Bẹ́ẹ̀ ṣe tọ̀ yẹn pé Báwo máa ṣe máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa- Ok, ẹ já kúrò lórí ẹ̀.
Ìgbà bẹ́ẹ̀ ní ò lọ́rọ̀ gbọ́. Ní gbọ́ láì ṣe school boy. No. Èmi jẹ́ ro.
Ẹ já kúrò. Nnamdi Kanu ó ní ká gbé kúrò Sokoto, ó sì lọ ilé ẹjọ́, wọ́n bá pẹjọ́.
Yes.
Ẹjọ́ sì dà.
Ṣùgbọ́n ilé ẹjọ́ ní ibi tó wà Mọ̀ ṣe fàájì, àwọn èèyàn náà wọ́n wà ń bẹ, àwọn èèyàn wọ́n sì kọ́ fún wà ń bẹ̀ wọ́n mọ̀ ṣe fàájì ń bẹ̀.
Ibi tó wà nù.
So lọ́ọ̀yà Nnamdi Kanu, hey God, kò sọ pé Nnamdi Kanu o kò lè ṣe láì nílò ẹ̀ka ètò ìdájọ́, tó sì wá sínú bíbẹ̀ yẹn sí adájọ́. Iwájú adájọ́ wọn tún wá gbọ́rọ̀ rẹ̀ lọ pé kí wọ́n gbé kúrò bí adájọ́ kan ní wọ́n gbé e lọ. Ṣé ẹ fi pé Nnamdi Kanu kọjá kéèyàn wà nínú òrùn kọ́ mọ dáràn bògì o? Téèyàn bá wà nínú òrùn tí ń dáràn bògì, by the time tó bá sáré bògì, ògìgì ó tún dá padà sínú òrùn ni. Ẹ
Ah, nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ó fi hàn pé espirido kọ́ ni insult tó ti fún àkọ́kọ́, ó fi hàn pé ní ìyà tó ń jẹ lẹ́lẹ́kejì.
Irọ́, mi ìgbà pé òníyà.
Ó ní èmi tí what I can infer from your what I can infer from your premise.
Justice Ó mi kò sọ pé Justice is biased.
Ẹ pè lórúkọ mi.
Justice is not just ló sọ yẹn.
Ẹ gbé lórúkọ mi, ṣùgbọ́n from what you have said nínú premise.
No, I won't
Justice is not from pẹ̀lú tí mo sọ, justice is not biased, but justice máa ń wo the composure the composure, the level of bóyá èèyàn kábàámọ̀ tó ṣe.
nínú introduction èmi tí mo infer. Bóyá orí èèyàn pé tàbí orí èèyàn ò pé. Ẹ kò
Ó wà remorseful.
Tó bá mo tó bá wà remorseful, gbogbo yẹn justice náà máa ń wò.
Kò remorse, kò
And body language is part of it tó máa ń wò láti give justice.
Now, ẹ jẹ́ n gbé báyìí, ṣé ó lẹ́tọ̀ọ́ sí àti pé ẹjọ́ pé ibi tí wọ́n gbé mi sí o, òun ò like ẹ̀, àbí ò lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ under human right law? So lẹ́tọ̀ọ́ láti sọ, then kí ló Láti pẹjọ́.
Ó lẹ́tọ̀ọ́ láti pẹjọ́. Ilé ẹjọ́ náà sì lẹ́tọ̀ọ́ láti pé àwọn gbà àbáwọn gbà.
Good. Ẹ kí ló kọ́kọ́ warrant ibi tán gbé lọ?
Ìbéèrè ló ń béèrè wò.
Ibi tá mo lè dáhùn díẹ̀, mo lè dáhùn díẹ̀.
Kí ló èmi
Ibi táàyè wà ní èmi ọ̀nà sáwà ń bẹ̀, kì í ṣe ẹranko.
Ibi tó tọ́ sí. Ibi tó tọ́ sí.
Yóò ní nǹkan kan tó ẹ̀ka lédè sọ pé Kùjẹ́ wà ń bẹ̀.
Abolongo wà ń bẹ̀ lọ́yọ̀ọ́.
Ọ̀yọ́ wà ń bẹ̀.
Agodi wà ń bẹ̀ ńbàdàn.
Ibẹ̀ yẹn Iléṣà wà.
Iléṣà wà.
Lọ́dọ̀ wa.
Èèyàn ló sì wà ń gbogbo ẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni, kí ni rí àti ẹ̀lẹ́ òkè wẹ́ ṣe òye wà ní òkè. So ẹ wò pé kí ló wá lè fà á tó ṣe pé ibẹ̀ yẹn lẹ wá ní kó lọ, torí bí ibẹ̀ bí gbé yẹn lọ sí maximum prison ni ibẹ̀ yẹn dẹ̀ difficult.
Judge yẹn
Ṣé minimum prison ni wọ́n gbé wọn lọ ni?
Now, kí ni Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tán rí nínú attitude ẹ̀ kó tó di pé wọ́n sọ pé kó lọ síbẹ̀? Number one nù.
Láago kan tó sọ number two.
It's 10 a.m.
Oh,
on Agidigbo 88.7 FM.
Wọ́n ní judgment ìdíjọ́ fi ní kó lọ bẹ̀rẹ̀.
Go get your PVC.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Lọ gba káàdì ìdìbò rẹ.
Now, Number two ni pé gbígbé lọ síbi tó wà yẹn, maybe as a result of bóyá nǹkan tán rí nínú character and so many other things tó ṣe ẹlẹ́, bó ṣe bully adájọ́ and many other, but èmi wò pé tó bá ṣe pé under human rights, ó bá lè pẹ̀jọ́ wípé ibi tẹ́ gbé mi sí, I don't want it, ó correct bẹ́ẹ̀, but fàdájọ́ náà láti sọ pé tọ̀, ibi táwọn bílí ipò yẹ kó wà nìyẹn.
Number two. Ṣé kìí ṣe pé ilé ẹjọ́ rò ó pé níbi táwọn lè gbé sí tí àwọn èèyàn rẹ̀ ò ní lọ fọ́, tí ò rọrùn fún wọn láti lọ fọ́ láti gbé jáde ni àwọn gbé sí yẹn?
Ó lè appeal padà sá. Ó lè wà, ó lè because of security, ó lè rí bẹ́ẹ̀ because àwọn tó lóyà sí ṣe gẹ́tẹ̀, wọ́n lè fẹ́ ṣe something like that láti rí pé so àwọn lè wò pé káwọn gbé lọ síbẹ̀ yẹn. Ó dà pé north náà gbé lọ.
Sokoto ni north kọ́, Honourable Speaker.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí adájọ́ tí ẹ sọ. Àwọn tó ní accident tí mọ́tò ṣe léṣe, èmi tó pọ́nlápá ọlọ́mọdé àrí wàhálà mọ́tò náà, wọ́n èkó wọn kó ń bẹ̀. Wọn lè nítorí pé mọ́tò ló accident mọ́tò náà ní káwọn ní kí gbogbo wọn máa rìn lọ, ẹ má wọ mọ́tò mọ́. Bá ambulance bá dé, mọ́tò ní náà ní kó wọn kó. So the issue of judge, courts, bó bá bú adájọ́ gbọ́ngbẹ̀rọ, bó tó fẹ́ sọ fún ẹ pé òògùn iwájú adájọ́ náà lọ wà.
Iwájú adájọ́ ló tún bọ̀.
So that's sacrosanct. Now, ṣe there are certain things o, there are certain rights o tó lè tí ó lè wà denied to a prisoner. Let me tell you the what consists of a prisoner. Ṣe rí, a prisoner loses his name tó bá lẹ̀ wọ́n, nọ́mbà ló kù tí wọ́n mọ̀ fi pè é. A prisoner will not dictate what he wants to eat. Nítorí bá available wọn fún.
Ṣé a jẹ́ pé ó yẹ kéèyàn sọ ń tẹ̀ ń sọ ta ló yẹ kó sọ bí?
A prisoner
Ẹ padà ràn wá lọ́wọ́.
A prisoner could be put, wọ́n sọ fún Paul àti sẹ́wọ́n ní ẹ̀jú wọn sínú túbú ní àlọ́ lọ́hùn.
Bẹ́ẹ̀ni, yeah. Wọn ní right àti sọ pé ibi
Wọn ní láti sọ pé ibi tí mo fẹ́ ní prison, ibi tí wọ́n bá ní prisoner ọ̀bọ̀sí ní ọ̀bọ̀sí. Ṣé n gbọ́ mi sà? Now, when you now look at, I'm talking about prisoners and prisons, ó dẹ̀ ní ó ní level, categories wa. We have the maximum, we have the medium, we have also the Minimum prison.
minimum.
So a ní maximum prison according to the crime téèyàn bá ṣẹ̀.
Yọ sọ ẹ̀wọ̀n tí wọ́n fi sí.
Tí wọ́n sẹ́wọ̀n tí wọ́n fi sí. Ìgbà tí George yẹn sọ pa Kanu, ó sọ pé he is a very violent man, they should keep him away where his violence will be subdued. Ó ní ká lọ fi pamọ́. Ó ní so òun ló fi sọ pé ká gbọ́n gbé lọ sí Sokoto prison. Ṣé n gbọ́n tí mò ń sọ fún yín? So for a prisoner láti ní help ọ̀làjẹ̀kan listen sí, you must show a high level of remorse. Number two, even though his fundamental rights as a prisoner may still be there, but you know, when you are in confinement, fundamental rights may be abused a lot of times. So fundamental rights, if you want to fight for it, you will fight for a fundamental right in a just manner, not a portrayals of arrogance and rudeness again. So for him to ask for this, mi ò rò pé anything wrong no láti sọ fún ẹ pé ẹjọ́ ẹgbẹ́ mi kúrò bí. It is left for the court to decide pé ìdí tá a fi gbé ọ lọ bẹ̀rẹ̀ o sì lè kúrò ń bẹ̀. So for him to go to the court láti pe lawyer, fine, but I know deep down in him, he will keep on thinking pé his attitude towards Justice Omotosho, was it worth it? But Kanu has a right to say this is what I want to and send his lawyers, and the lawyers also, lawyers fẹ́ jẹun gan. Tẹ́wọ́n lawyers, Ọlọ́run ti ṣe oúnjẹ wọn ní ọ̀nà oríṣiríṣi. Even when you are wrong, lawyer máa sọ fún yín pé ẹ mọ̀ ọ̀rẹ́, a máa wọ́nà àbáyọ and a máa mọ̀ bá ti máa ṣe.
No, kì í ṣe pé wọ́n hoodwink bẹ́ẹ̀, wọ́n wo position of law náà ló
Ó máa gbọ́n tí mo sọ fún ẹ, even kí crime ẹ ṣe, lawyer will still look for a way out for you. And why do they do that? Number one, they want to see whether wọ́n lè salvage certain things for ẹ. But number two, ṣùgbọ́n the major thing ni pé owó iṣẹ́ wọn, wọn ó gbà. That's what tí wọ́n fi pé àwọn lawyer máa sọ pé àtúnlọ appeal ni o, báwo kò appeal, àwọn lọ Supreme o. Even there are some cases tẹ̀ mọ́ pé you may not be able to come out well, they will still want to push you on to sustain you and to make sure money comes in.
So àwọn lọ́yà, to some extent, Ọlọ́run ló ti fún wọn ṣe bẹ́ẹ̀. So Kanu has a right to say, "I want this," and the court also has a right to tell him why he will be rejected. Fundamental rights ni.
Bẹ́ẹ̀ bá ti wọ ẹ̀wọ̀n.
Ẹ fẹ́ ṣàlàyé.
Ẹ jẹ́ n ṣàlàyé.
Ah, ẹ mọ̀ pé àwọn kinní kan wà tó ṣe pé ó lójú tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ nípa àgbèrè, á lọ pé Dáfídì wá.
Tàbí Fẹ́mi Babalọ́lá.
Tá a bá ń sọ̀rọ̀ nípa kéèyàn lùyàn pàápàá Mósè. Ah, ẹni tí ó ṣàlàyé ẹ̀wọ̀n ń bí bàbá.
Ṣùgbọ́n tó bá ṣàgbèrè ni, ẹ̀yin náà ṣàlàyé ẹ̀ ń bí.
But you are not in prison, you are in remand.
No, but the experience is still there. He Yeah, he's still going to write a book.
Okay. He saw it all.
Yeah, I came, I saw and I conquer.
So ó yẹ kí wọn náà lè experience.
Ẹ jẹ́ ká wo fídíò yẹn.
Àti ìṣetán, ẹ fẹ́ fún wa ní detail.
The only right tẹ́lẹ̀wọ̀n ní ni láti appeal judgement.
Ó tán.
Ẹ mọ̀ gbé mi bí, ẹ gbé mi bí, he doesn't have that right.
You know.
Ní Nàìjíríà.
You appeal judgement.
Ní ẹ máa ẹ máa
Wọ́n appeal judgement tó judgement ni.
Ẹ judgement náà máa appeal.
Ó tó ń dúró de ganan sọ ní Nàìjíríà, kò lè jẹ́ bẹ́ẹ̀ ní gbogbo àgbáyé.
Ẹ lọ bẹ̀ náà.
Kò lè jẹ́ bẹ́ẹ̀.
Ẹ lọ bẹ̀ náà, ẹ lọ bẹ̀ náà.
Why is it that tán bá mú àwọn èèyàn, mo ti gbọ́ situation tó ti mú Nàìjíríà rí tó sọ pé òun prefer bí tán fi sí, why?
No, òun ló prefer ẹ, òun ló prefer ẹ, òun ló prefer ẹ.
Tó bá ṣe pé ibi tó burú ni, yóò lóun prefer.
Máa gbọ́, according to his crime ni kápẹ́sẹ̀ tó ṣe pé terrorist ni, ibi tí wọ́n gbé sí láyé kò ní mọ̀.
Center lọ yẹn, ibi killing center ní nǹkan tí mo sọ. Ó dẹ̀ yẹ kí Nàìjíríà lè change kó nùrùn kan bá ibi tí mò ń dúró de gan nìyẹn. Nigeria government supposed
Do you know correctional center tá a pè farabalẹ̀ farabalẹ̀ Fẹ́mi.
kàn fún ni.
Do you know the word prison, the prison means? Sending people to prison is to punish them, number one. Punishment ni the first thing.
Ẹhẹ́n, mo gbọ́, láti lè change ni o.
Máa farabalẹ̀, farabalẹ̀, farabalẹ̀.
Kó lè suitable.
Punishment ni the first thing. Second thing tàwọn rò ní pé reformation. Do you understand?
We doing it?
Àwọn kan wà tán fún ní many years life imprisonment, tán fún ní death row. Ṣé n gbọ́ tí mo sọ fún ẹ? When they were given ibi prison tí wọ́n gbé wọn lọ is to serve a punishment. Ọ̀nà fún sọ́pẹ́ lómi pé ibi tó ti ń la tó ti ń lagi òní ẹgbẹ́ hard with hard labour, wọ́n yóò kí n gbọ́ wọ́n ní with hard labour.
Ṣùgbọ́n yẹ pé gbogbo ẹ̀ náà láti lè jẹ́ kẹ́niyẹn fit back into the society.
Ó lójú àwọn tó máa fẹ́ kó feedback, not all of them.
Except early criminals.
Ẹ tán dájọ́ kú fún sọ fẹ́ kó
Kó feedback ni.
Àwọn early criminals.
Ẹ tán fún lẹ́wọ̀n gbére.
Sọ fẹ́ kó feedback.
Sọ fẹ́ kó feedback.
Not all of them.
Ẹ mọ iná, mo sọ pé àwọn irú àwọn yẹn yàtọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé tẹ́ bá mú yẹn lọ correctional center, tẹ́ pé ni pé so that wọ́n ṣe ń kọ GC, wọ́n ṣe ń ṣe exam nù bẹ́ẹ̀ tó ń dẹ̀ and they are coming out.
Wọ́n lè ṣe máa gbọ́ fẹ́ mi.
Paolo Rossi ṣe àpé níbi tá ti mú un tó ń gbá bọ̀ ní Ó jalè.
You are not getting it. Ẹsẹ̀ wo ni Paulo Rossi ṣe? Ẹ ó jalè. So ó jalè yẹn mi pé kò ní jáde lẹ́wọ̀n mọ́. Ó ní opportunity láti grow now.
And ó dẹ̀ gbá bọ̀ and he brought golden
Kúrẹ́tà tún jiyàn, pásítọ̀ ṣàlàyé fún yín pé bẹ́sẹ̀ bá ṣe tó ni.
Mo wọn kì í ṣe pé mo èmi fẹ́ kí ti Nàìjíríà náà kó ṣe ẹ mélòó ni wọ́n ti jáde tó.
A boy murdered his classmate in United States of America and the judge gave him 20 years imprisonment. But he was smiling when the judge gave him that years. In few minutes time, when the judge noticed his reaction, he immediately added another 37 years to his sentence.
Because ó rí pé kò remorseful.
This is a proof that your actions and reaction in front of the judge is very important.
Very important, very key.
Ẹ mọ tí mo tún rí, ẹ mọ tí mo rí inú ọ̀rọ̀ tẹ́ sọ. Honestly, ó tọ́ ni pé they are lord níbi tán wà. They can, wọ́n lè Ọlọ́ wọ́n lè make or mar ayé yẹn, wọ́n lè make or mar destiny yẹn.
Jurisdiction wọn ló wà náà.
Ẹ wo orú nǹkan bẹ́ẹ̀.
Ní ọ̀dọ̀ ní court, kò sí VAR, kò sí VAR o. Tí ẹ fi block ní tí VAR wà mọ́ ló fẹ́ change ẹ̀, kò sí VAR ní court o. O tiẹ̀ mọ́ pa bọ́ọ̀lù mọ́. VAR.
Ẹ kí ok tí wọ́n fi máa ń wo bọ́ọ̀lù.
Tí wọ́n ní penalty ní tí ó dẹ̀ ní penalty kan.
Ó tá bá padà lọ wo kinní yẹn padà jọ ẹ̀rọ wọn ní court, no.
Kò sí VAR o.
Court.
Ó appeal ni o.
Adájọ́ Àṣé bí ọmọ yẹn ní rẹ̀ níjà náà tó fi 30 kinní kan ayé ìgbésí ayé rẹ̀ no prison yẹn, which I think is wrong.
Ó appeal ni o. Ọ̀tún gbọ́ ṣe is wrong.
I think is wrong.
Irú ètí yẹn ṣe tó ń bú jọ́ọ̀jì.
The judge has already, during the judgment pronouncement, said because of the nature of crime as a terrorist and for security reasons, he should be kept in Sokoto, and going to the same judge is in line as who made the judgment is he could rescind the decision to a closer and accessible prison. Well, he jumped bail once and instigated jailbreak. So the judge was acting discretionary about his precedents. Precedents.
A ti mọ ibi tí àwọn state kọ̀ọ̀kan kan tán wà fún. Ẹni títí ẹ bá ti tán láyé tó ṣe pé wọ́n mọ̀ pé kò lè ronú mọ́, àwọn náà ń gbé Sókótó.
Comrade, ẹ̀rín lẹ̀ wọn o.
Àmín o, Ọlọ́run.
Èmi náà ò ní lọ o.
Àmín o.
Pásítọ̀, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́, ẹ̀yin náà ò ní dèrò ẹ̀wọ̀n o.
Àmín o, àmín.
Pásítọ̀, ẹ̀yin náà ò ní lọ o.
Àmín o.
Gbogbo ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ò ní lọ ẹ̀wọ̀n.
Àmín o, àmín o.
Lẹ́nu ọ̀nà ẹ̀wọ̀n, wọ́n change bàtà yín, wọ́n fún yín ní bathroom slippers, wọ́n mú yín wọnú ilé kan, wọ́n take record yín, wọ́n take photo yín, ẹ̀ tẹ̀ka. Àti ẹlẹ́wọ̀n àti awaiting trial ni wọ́n ní aṣọ, aṣọ wọn yàtọ̀ ni. Àti ATM, ATM la awaiting trial, wọ́n láṣọ. Ẹlẹ́wọ̀n gangan tí wọ́n ti dájọ́ fún, àwọn náà láṣọ, aṣọ tí wọ́n ní blue, aṣọ wọn yàtọ̀ ní níbi tí wọ́n bá ti ní aṣọ. Mo rántí pé ní 2017 tá a lọ, ọmọ obìnrin lára wa tó lọ, wọ́n ráṣọ fún òun, òun wọṣọ. Àwa tó kù, àwọ̀ wọṣọ, wọ́n ráṣọ fún wa. Àtẹlẹ́wọ̀n àtàwaiting trial ló ní nọ́mbà tí wọ́n máa fún wọn, tí wọ́n fi máa ń pè wọ́n. Statement tí wọ́n dẹ̀ sọ tán bá fẹ́ kó yẹn wọnú ilé ni pé, "Ẹ káàbọ̀ o lónìí." Nítorí ọjẹ́ wọn kò ní ojókòó lẹ́lẹ̀, wọ́n á jẹ́ kó o mọ̀ pé ò jẹ́ nǹkan kan mọ́.
Senator, no senator.
Wọ́n á ní ojókòó lẹ́lẹ̀. Tí wọ́n bá fún ẹ ní ọ̀nà kan tí wọ́n ti ojókòó lẹ́lẹ̀, personal discretion wọn náà lò fún ẹ. Wọ́n á wá sọ language kan pé, "Lónìí o, your right is withdrawn, your freedom is withdrawn. Níbi ìgbà tó bá wù wá ìlànà ni o sùn, ìgbà tó bá wù wá làá ni o jí, ìgbà tó bá wù wá lá fún ọ lóúnjẹ, ìgbà tó bá wù wá lá ṣílẹ̀kùn fún ọkọ bọ́ọ̀tà. O ò ní right àti ṣe tó wù ọ mọ́ látòní lọ o." Bí wọ́n ṣe máa kó adìẹ wọlé bójò bá fẹ́ rọ̀ ni wọ́n sáré máa tilẹ̀kùn yá, ni wọ́n sáré máa tilẹ̀kùn mẹ́lẹ́wọ̀n bójò bá sùn. Wọ́n bá sí wọn lẹ̀ láago 1 àárọ̀, aláago 2 àárọ̀, aago 8 àárọ̀, tójò bá sú láago 8 kù ọkọjá ìṣẹ́jú 15, ìgbà náà wọ́n kó wọn wọlé padà. Kíákíá ni wọ́n kó wọn wọlé. O ò lè jẹun tó wù ọ́, iná pè lẹ́wà aráṣan, o ò sì lè sun ibi tó wù ọ́. Mo ti mọ̀ ìgbà tí mò ń sùn lọ́wọ́, tí mi ò sùn mọ́jú, tí mò ń sùn lọ́wọ́ lọ́wọ́ àárọ̀, tí wọ́n wá kànlẹ̀kùn. Mo wá ń sọ fáwọn tá a jọ wà ń bẹ̀ ńgbà náà ní 2017 yẹn pé, ah, ṣé tí wọ́n ti sọ kán jẹ́ ẹ̀sùn làwọn, ah, lé kán jẹ́ ẹ̀sùn lẹ́wọ̀n ẹ̀ sí lẹ́yìn. Ìgbà tó bá wù wọ́n, wọ́n lè wá bá àwọn wọ́dà yẹn, wọ́n kàn lè wá bá mi sọ̀rọ̀ tí ò ní túmọ̀, wọ́n kàn lè máa fọ̀rọ̀ wá mi lẹ́nu wò, wọ́n kàn lè máa bí mi léèrè oríṣiríṣi. Mo gbọ́dọ̀ dìde kí n dá wọn lóhùn náà ni, because àwọn ni lọ́ọ̀dù wa ń bẹ̀ yẹn. Níta bá sọ ni ẹ rí i pé nígbà tí wọ́n bá fẹ́ túyàn lẹ̀, tí wọ́n bá fẹ́ fún wọn ní ìdáríjì tí wọ́n máa fún wọn yẹn, wọ́n á ní kí àwọn tó wà lẹ́wọ̀n tí ń sọ wọn, wọ́n á ní kí wọ́n kọ report lórí wọn pé báwo ni ìwà wọn, attitude wọn, ǹjọ́ change, ǹjọ́ say anything. Kò sí adájọ́ tí Nnamdi Kanu ó lọ wájú ẹ̀ pẹ̀lú attitude ẹ̀
tó máa rí àánú.
Tí ó bójú àánú wò.
Torí nǹkan tó ti ṣe.
Kò dẹ̀ sí ẹni tí ó wà nípò tí ń darí ìlú lọ́wọ́ tọkàn rẹ̀ ó balẹ̀ lórí ìwà àtìṣe Nnamdi Kanu, lórí ọ̀rọ̀ tí ń béèrè fún. Ìyá máa béèrè nǹkan pẹ̀lú ìwọ ìjọmọlúàbí. Ẹ wá má gbàgbé o, àwọn lọ́ọ̀yà tí wọ́n bá ń ṣẹjọ́ against èèyàn náà máa fẹ́ provoke èèyàn o. Wọ́n á sọ tí òbí ọ́nú, wọ́n á hùwà kó o lè ṣiṣẹ́ níwájú adájọ́, wọ́n fẹ̀sùn tó ṣe kàn ọ́ bí kó o bínú sọ̀rọ̀, kádájọ́ wá rí i pé ló ń bínú báyìí, ó láì jẹ́ kó o ṣe lóòótọ́ ni. So Ọlọ́run ò ní jẹ́ ká rẹ́jọ́ o, àtẹ̀bí àtàrí, Ọlọ́run má jẹ́ àrẹ́jọ́ o.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.